ALF Yorùbá TV.
Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òbí ìṣe wa ni. Àmọ́ ṣáájú àsìkò náà, a máa ṣe àgbéyẹ̀wò kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí ká tó máa ṣe bẹ́ẹ̀ pẹ̀kẹ́lu ọ̀rìn kìnìún àlàyé náà. Ìjà lórí ẹni tí yóò jogún mọ́sálásí ti gbẹ̀mí lẹ́nu ènìyàn kan ní ìpínlẹ̀ Taraba báyìí o. Àwọn agbébọn náà tún ṣe bí ìṣe wọn pẹ̀lú bá ṣe ya wọnú oko àgbẹ̀kọ àbá kan ní ìpínlẹ̀ Kogi yìí, wọ́n ṣe àgbẹ̀ lọ́sẹ̀, wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ gbé lọ o. Ẹni agbójú okùn lé òye lẹ́ni àgbà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá mẹ́ta tán fẹ́ gba ẹ̀mí lẹ́nu ọmọ akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún látàrí ẹ̀sùn tán fi kan ọmọ ọ̀hún wípé ó ń dọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú ìyàwó ọ̀kan láàrin wọn. Àjọṣe gbogbo wa lọ̀rọ̀ ètò ààbò lédè Nàìjíríà, bí a bá rí bí a bá lè sọ, a ò lè kọ́gọjá nínú ìpèníjà orílẹ̀-èdè yìí. Ọ̀gágun Olúyẹdé òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ di pé wèrè la fi ń wo wèrè báyìí. Àwọn olùgbé ilé ogbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe bẹ́ẹ̀ bẹ àwọn òrìṣà wọn lọ́wọ́ ẹ̀ sí ọba ìlú wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé wọ́n gbé Òjó fún Àìná nípa oyè jíjẹ nílùú ọ̀hún. Jagunbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́ ti láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti ṣe bẹ́ẹ̀ kó gbòjá tá a ti dá yàtọ̀ tá a sì dáńtọ́ nípa ìròyìn ajá àbálẹ̀ tá a mọ́ mọ́ wá fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ìròyìn wò sí lẹ́jà àbákan nínú torí bó bá ṣe rí gan ní pàtó òun la ṣe máa ń ṣe bẹ́ẹ̀ kanjú abẹ níkò bí màá ṣe tàwa náà kọ́ akẹ́yìn tẹ́ jẹ́ olólùfẹ́ wípé ẹ kú àdúró ti gbogbo gbà. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà tún rèé, kókó lóòròyìn lẹ ti gbọ́ yìí o, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ la máa ṣe àlàyé. Ìjà lórí ẹni tí yóò jogún mọ́sálásí ti gbẹ̀mí lẹ́nu ènìyàn kan ní ìpínlẹ̀ Taraba báyìí. Igun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń jà sí ẹni tí yóò ṣe bẹ́ẹ̀ jogún mọ́sálásí ńlá ti àpapọ̀ tó wà ní Donga ní ìpínlẹ̀ Taraba. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣe náà ṣe ní àlẹ́ wípé igun kan tán wá láti agbègbè Izala Jos àti igun kejì táwọn jẹ́ mọ̀lẹ́bí Damburamu ní ìpínlẹ̀ Taraba onámọ̀ ni wọ́n ní èdè àìyedè lórí ẹni tí yóò ṣe bẹ́ẹ̀ jogún mọ́sálásí ńlá tí wọ́n ti ń kírun ní ìlú tó pè ní Donga yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé wọ́n ti kọ́kọ́ gbé mọ́sálásí ọ̀hún ti pa láti ọjọ́ tó ti pẹ́ látàrí bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ bára wọn jà lórí pé ẹbí tí a ló ní ẹbí tàmẹ̀dù òun ló ní mọ́sálásí. Ó yà yín lẹ́nu pé sáà máa ń jà sílé Ọlọ́run ni kò sí tá à ní rí lábẹ́ ọ̀run yìí kí n mọ̀ bá ròyìn bọ̀. Níṣẹ́ náà wá sí ní àlẹ́ wípé àwọn agbófinró wọ́n ti wà ní agbègbè náà torí pọ́n ti ń gbọ́ fìrìfìrì wípé wọ́n fẹ́ fa wàhálà, wọ́n sì fẹ́ dá ogun sílẹ̀ lórí ọ̀rọ̀ mọ́sálásí ńlá yìí. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣẹ́ ni àwọn ikọ̀ igun kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn jọ bíbà tí wọ́n kó ìbọn, àdá, ọ̀kọ̀, òkúta tó fi mọ́ oríṣiríṣi àwọn ohun ìjà olóró míì ni wọ́n kó yabo àwọn igun kejì tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ wàhálà ọ̀hún. Níṣẹ́ ni àwọn ọlọ́pàá náà yan afẹ́fẹ́ tajútajú láti lé àwọn ènìyàn náà kúrò ní agbègbè náà. Nígbà tí gbogbo ẹ̀ ó rọlẹ̀, níṣẹ́ náà bá òkú ọ̀kan lára àwọn ènìyàn ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Bílíyà Zakari, ẹni 20 ọdún, tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ dẹ́mi rẹ̀ légbodò lásìkò làásìgbò ọ̀hún. Báyìí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà wọ́n ti gbé àgádágodo láti mọ́sálásí ọ̀hún tí wọ́n sì ṣe ní àlàyé wípé tọ̀sán tòru làwọn ò fi máa sọ ẹnikẹ́ni táwọn bá tiẹ̀ rí ní agbègbè rẹ̀, níṣẹ́ làwọn yóò máa fi páńpẹ́ òfin mú un. Òjò tó ràn tí ò dáhùn lọ́rọ̀ àwọn agbébọn orílẹ̀-èdè Nàìjíríà, Elédùmarè ló mọ iye èèyàn tí ó pa, kábúrú kó mọ́ yà sọ́dọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn tó sì kàn kọ́ k'Elédùmarè kó bá wa ṣe bẹ́ẹ̀ bu omi tútù sí wọn lọ́kàn. Àwọn agbébọn náà tún ṣe bí ìṣe wọn ò pẹ̀lú bá ṣe ya wọnú oko àgbẹ̀ kan àbà kan ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ṣe àgbẹ̀ náà lọ́sẹ̀ lásìkò tó wà ní oko, wọ́n sì tún jí ọ̀kadà rẹ̀ gbé lọ. Àgbẹ̀ kan tán pé orúkọ rẹ̀ ní Tọ́pẹ́ láti agbègbè tán pé ní Okolok ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí ṣe ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ṣe ìkọlù sí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ lóòrọ̀ kùtùkùtù òní lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ní inú oko rẹ̀ tán ló wà ní agbègbè Okolok yìí ní ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n ní àwọn oníṣẹ́ láabi náà wọ́n wọnú oko tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àgbẹ̀ náà yamayama, wọ́n ṣá, wọ́n gún, èyí tí wọ́n sì tún gbé ọ̀kadà rẹ̀ tán gbé sá lọ. Ọpẹ́lọpẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò tán jẹ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tán wà ní ìtòsí agbègbè náà tán tètè yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn náà gbé àgbẹ̀ kọ àbá Tọ́pẹ́ lọ sí ilé ìwòsàn tó pè ní ECWA tó ń bẹ ní Ẹ̀gbẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Kogi, níbi tán ni ó ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sì rántí pé lánàá onírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ òní ó ṣẹlẹ̀ ní òde tó pè ní agbègbè tó pè ní Odò Ògbè ní Ìsànlú tí ń ṣe ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ ọ̀hún lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 28 oṣù tá a wà yìí. Òun náà ní tiẹ̀ náà wáyé láago 1 ọ̀sán, níbi tá ti ní wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn tó ń ṣiṣẹ́ nínú oko lásìkò ọ̀hún, tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe ní agbègbè náà. Kẹ́lẹ́dùmarè kó bá wa bu omi tútù sí gbogbo ibi tí nǹkan tí kò fararọ tó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bí ìpínlẹ̀ Kogi, ìpínlẹ̀ Kwara àtàwọn ìpínlẹ̀ míì tó jẹ́ ti orílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti fi páńpẹ́ òfin gbé ọlọ́pàá mẹ́ta tán ṣe bẹ́ẹ̀ fẹ́ pa ọmọ akẹgbẹ́ wọn ní ìpínlẹ̀ ọ̀hún o. Ṣé Yorùbá ní ẹni tá a gbójú okùn lé nígbà míì kì í yọ ẹlẹ́ni àgbà ò bẹ́ẹ̀, agbófinró tí ń gbófin janlẹ̀ kí láti pẹ̀lú eléyìí. Àwọn ọlọ́pàá mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wà ní àhámọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó báyìí. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀? Òun náà lẹ̀sùn tán fi kàn wọ́n wípé wọ́n gbìyànjú láti ṣe ikú pa ọmọ akẹgbẹ́ wọn tájọ wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá lágbègbè tán pè ní Ogudu Barrack ní ìpínlẹ̀ Èkó. Ọmọ akẹgbẹ́ wọn tó jẹ́ ọmọ ọdún 22 òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti dẹ́mi rẹ̀ légbodò nínú lásìkò tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń dá ọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú ìyàwó ọ̀kan lára wọn. Àwọn ọlọ́pàá tán jẹ́ afurasí tán gbìyànjú àti lu ọmọ náà lálùpà, ó ní wọ́n pe orúkọ ẹnìkíní ní John Alom tó jẹ́ ti 63 PMF Ìkòròdú àti Sunday Adoga CTU tó wà ní base 2 Ìkẹjà pẹ̀lú Jehovah Usamu ẹni tó wà ní 22 PMF Ìkẹjà. Nínú àwọn ènìyàn tí wọ́n ṣe ní àlàyé yìí, ó ní wọ́n lu ọmọ akẹgbẹ́ wọn Jacob Sunday, èyí tí wọ́n ní ó ń dọ̀rẹ́ kọ̀kọ̀ pẹ̀lú ìyàwó kan, pẹ̀lú ìyàwó ọlọ́pàá kan tó pé orúkọ tiẹ̀ ní ASP Audu Richard, èyí tí wọ́n ṣe ní àlàyé pé orúkọ ìyàwó náà jẹ́ Sarah Richard. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé wọ́n gbé ọmọ náà wọ inú yàrá wọn tó sì já sí òwò tó bẹ̀rẹ̀ sí nílùú títí tí ọmọ ọ̀hún tó fi dákú lọ rẹgbẹdẹ. Ọ̀pẹ̀lọpẹ̀ àwọn tó wà ní agbègbè náà wọn náà má tètè wá tó sì dóòlà ẹ̀mí rẹ̀ kúrò ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún lẹ́yìn tó ní gba ìtọ́jú lọ́wọ́ ní ilé ìwòsàn. Lẹ́yìn náà làwọn agbófinró tó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà náà wá lọ sí ibi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tó sì fi páńpẹ́ òfin mú àwọn ọlọ́pàá mẹ́tẹ̀ẹ̀ta lórí pé wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu ọ̀kan, wọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu ọmọ ọ̀kan lára wọn nínú báràkì ọ̀hún. Bọ́ọ̀lù àṣẹ wá ṣe títí agbófinró tá ń gbófin janlẹ̀ nígbà tó ń fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Àjọṣe gbogbo wa lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o nípa ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bí a bá rí tá a bá lè sọ, a ò lè kógojá nínú ìpèníjà tá à ń dojúkọ. Ọ̀gágun Olúyẹdé òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe àyẹ̀wò fún ọ̀gágun pátápátá tààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn gẹ́gẹ́ bí olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí ń bẹ ní Àbújá lẹ́nìí. Ibẹ̀ ní ọ̀gágun Olúyẹdé Olúfẹ́mi ló ti ṣe àlàyé wípé lásìkò tí tòun yìí, wọn yóò rí dájú pé gbogbo ọ̀nà làwọn gbà láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó túbọ̀ máa tẹ̀síwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí ọ̀gágun yóò mọ̀ ṣe àlàyé, ó ní tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, ó ní kì í ṣiṣẹ́ wọn nìkan o, gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí òun ló kàn, torí wípé gbogbo wa la ní nǹkan kan tá a jọ gbọ́dọ̀ ṣe láàrin ara wọn. Nígbà tí ń ṣe àlàyé wípé táwọn míì tí wọ́n bá rí tí ò bójúmu láwùjọ wọn, tí wọ́n bá dé mọ́ra tí wọn ò sọ, ó níṣẹ́ mọ̀ wípé àkóbá ńlá òlélẹ́yìí sì ń ṣe. Bẹ́ẹ̀ náà ni wípé gbogbo wa la gbọ́dọ̀ jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tí wọ́n bá ti ń gbìyànjú láti ṣe tiwọn, káwa náà sì mọ gbìyànjú láti sapá tiwa náà kétò ààbò tó péye kó lè máa wà ní kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹja sáré wo fọ́nrán ọ̀hún.
Ẹ káàbọ̀ padà, ìròyìn wa ń tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ọ̀rọ̀ ti di pé wèrè la fi ń wo wèrè o. Àwọn olùgbé Ilé Ogbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe bẹ́ẹ̀ bẹ àwọn òrìṣà wọn lọ́wẹ̀ sí ọba ìlú wọn lórí ọ̀rọ̀ oyè tó di wàhálà ní ìlú ọ̀hún. Ìlú Ilé Ogbó tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí headquarter ìjọba ìbílẹ̀ Ayédire tó fìkàlẹ̀ sí gbà, ibẹ̀ ni eléyìí ti ṣẹlẹ̀ lẹ́nìí tí ń ṣe ọjọ́ 29 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí. Ọ̀rọ̀ náà ló ti ń di yánpọnyánrin láti ọjọ́ tó ti pẹ́ nípa ẹ̀sùn tá fi kan ẹni tó jẹ́ olú ti ìlú Ilé Ogbó, eyín ọba Abibu Kádàrá, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ọba ọ̀hún ló gbé ọmọọba fọ́sùn lórí ọ̀rọ̀ oyè jíjẹ, èyí tí wọ́n sọ di mímọ̀ wípé ilé tó yẹ kó fún ní oyè òun kọ́ ló fún lóye o. Láti ìgbà táwọn sì ti ń ké gbàjarì, òun ló ti kọ tí ọ̀gbọ́n ìsáwọn ètò tán sì ṣe ní àlàyé wípé ó ń fọwọ́ lágbà wọn lójú níbi tá tó ti fi ẹ̀sùn kan wípé ọba ọ̀hún òun ló ti ń gba ilẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn láti ọjọ́ tó ti pẹ́ ṣáájú àkókò yìí nílùú Ilé Ogbó. Òun ló wá mú kí àwọn ọ̀dọ́, àgbàlagbà, tarúgbó, tọmọge, tomidan tí wọ́n túyàyà túyàyà jáde láti ṣe ìwọ́de tako ìgbésẹ̀ tí orí adé ọ̀hún gbé. Wọn wá ṣe ìwọ́de nìkan o, gbogbo àwọn òrìṣà tán mọ̀ òun ni wọ́n ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n bẹ Ògún lọ́wọ́ ẹ̀, kódà wọ́n tún gbé orò lásìkò ọ̀hún. Kẹjọ mi wá wá pọ̀ jù, àyànfẹ́ Elédùmarè ọlọ́wọ́ bọ́tìnì wa ní fọ́nrán ọ̀hún lọ́wọ́, èyí tí ó mọ̀ ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fídíò náà, nípa ìròyìn náà.
ALF Yorùbá TV.
Àbíbù ọmọ Agbájé lọlá, ojú ẹ̀ lè dà, ojú ẹ̀ lè dà. Balógun ó sàárọ̀ kádàrá, Balógun ó sàárọ̀.
Ẹ lọ ké sí, ẹ lọ ké sí, ẹ lọ ké sí.
Balógun ó sàárọ̀ kádàrá, Balógun ó sàárọ̀.
Ẹ lọ ké sí, ẹ lọ ké sí, ẹ lọ ké sí.
Àwọn ayé tó sára. Ẹni ẹ má fi ronú ọjà o. Rárá, wọ́n ní ká má fi ronú ọjà ni. Ẹ jẹ́ á lọ báyìí.
ALF Yorùbá TV.